Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Gbọ́ pé late Honourable Jacob Fúnmi Ògúnmọ́lá pé wọ́n ti jáde láyé, ẹlòmíín dákú. Ẹ ó rí oríṣiríṣi ọ̀rọ̀ táwọn èèyàn ti ń sọ látàárọ̀. Ìkànnì amóhùnmáwòrán Ọ̀rẹ́ TV náà ni ẹ̀ ń wò ó. Tó à ń ṣe ní àdúrà yìí pé gbogbo ojú tó ń wo bí a ṣe ń ṣe ìdárò yìí, wọn ò ní gbé òkú ọmọ ká yín mọ́ ilé o. Láṣẹ Ọlọ́run, lọ́dún yìí ẹ̀ ní gba lẹ́tà ìbànújẹ́ o. À ń kí yín, ẹ kú wíwò wa o.
Èmi ni Mr. Salawu Oseni Ọmọládùn, alága Accord Saki West. Ah, Ọ̀gbẹ́ni Jacob Ògúnmọ́lá, ó jẹ́ ọmọ àgọ́ ààrẹ. Òun ni state representative fún local government mẹ́tẹ̀ẹ̀ta. Ọwọ́ tó sì fi lélẹ̀, ó jẹ́ ẹni tí ó ṣe é fọkàn tán, ó sì jẹ́ ẹni tó lè gbéyàn dé ilẹ̀ lórí, ó sì jẹ́ ọ̀kan lára àwọn ògo tó lè yí Nàìjíríà padà sí dáadáa tí gbogbo wa ti fi ẹ̀mí sí. Ṣùgbọ́n ìjọlójú ló jẹ́ fún wa ní àkókò tá a rò tí ikú mú lọ. Tó bá jẹ́ pé látọ̀dọ̀ Ọlọ́run ló yí Ọlọ́run, tó bá sì pé ọwọ́ èèyàn ni ó yí Ọlọ́run bákan náà. Àmọ́ àfi gbogbo ohun gbogbo fún Ọlọ́run, torí kò sí ìdájọ́ lọ́wọ́ ọmọ ènìyàn. Ọlọ́run ọba yìí sì jẹ́ èèyàn gbé ibi yòówù tó bá wà, kọ́lọ́run ọba kó má dààmú ẹ̀mí rẹ̀, kọ́lọ́run ọba kó ṣekú ní ìsinmi fún un. Ẹ ṣé.
Orúkọ mi ni Owótútù Sodiq, tí mo jẹ́ alága Àtisbo Local Government ní ẹgbẹ́ Accord Party. So ohun tó ṣẹlẹ̀ yìí, nǹkan ìyàlẹ́nu ni tó dẹ̀ bà yẹn nínú jẹ́, because ohun tí ọ̀pọ̀ ẹ̀dá ti lérò pé ẹni yìí fẹ́ ṣe láyé tí ò rí ṣe, ó jẹ́ nǹkan tó ń pa wá lẹ́kún. A lè sọ̀rọ̀ bí gèfèrí. Tó bá jẹ́ pé kú Ọlọ́run ni, Ọlọ́run bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Tó bá dẹ̀ jẹ́ pé èèyàn náà ló pa wọ́n, kó tó àwọn bẹ láyé kó mọ̀ kú mọ̀. Àmọ́ a nígbàgbọ́ pé Ọlọ́run ló pa wọ́n, àsìkò wọn ló tó. But kìí ṣe Fúnmi Jacob nìkan ló kú, kìí ṣòun nìkan, èèyàn bíi millions náà ló ti kú lénìí. Ọlọ́run ọba aláàánú kó rán aláàánú mi, kó rán sí wọn, kó dẹ̀ bá a rọ̀ ìdílé wọn lójú, kó bá a rọ́yàwó àtàwọn ọmọ wọn lójú àti gbogbo ẹbí pátápátá. Kọ́lọ́run ṣàforíjì fún wọn.
Orúkọ mi ni Ìdòwú Ọládàyọ̀. Mo jẹ́ alága Accord ní Ṣakí East. Ohun tó ṣẹlẹ̀ ó yà wá lẹ́nu jọjọ. Ó lágbára, ó lágbára. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Ọlọ́run bá ní, tó bá sì jẹ́ pé kó àtẹ̀yìn bá ní, torí inú rep tó popular jù ní constituency wa yìí, òun lẹni àkọ́kọ́. Nínú ọ̀rọ̀ wọn tẹ́ bá ti gbọ́ rí, àwọn náà máa ń sọ pé wọ́n ń pursue àwọn, wọ́n ń pursue àwọn. Ṣùgbọ́n ó yé Ọlọ́run. Tó bá jẹ́ pé àwọn tí bá ń pursue wọn náà bá ní, ó kó wọn kọ Ọlọ́run. Ohun àdúrà tèmi kàn fẹ́ ṣe ni pé àwọn ẹ̀bùn wọn tí wọ́n filẹ̀, Ọlọ́run aláàánú kó má jẹ́ kí wọ́n ní ọwọ́ bàjẹ́ sí wọn. Gbogbo property wọn tí wọ́n sì filẹ̀, Ọlọ́run aláàánú kó bá wọn mójútó. Torí Ọlọ́run ló lè dúró tì wọ́n báyìí.
Tó ẹ gbọ́ bí àwọn èèyàn ṣe ń ṣe ìdárò lọ́lọ́kan òjọ̀kan nílé Honourable Dr. Late Honourable Dr. Jacob Fúnmi Ògúnmọ́lá. Ńbẹ̀ náà la wà tí ẹ ti ń wò ó bó ṣe ń lọ pẹ̀lú bí àwọn èèyàn àwọn ìlú Àgọ́ Ààrẹ wọ́n kún ilé wọn. Àwọn èèyàn láti Ṣakí West wọ́n ń wá lọ́tùn lósì, àwọn èèyàn láti Ṣakí East wọ́n ń wá lọ́tùn lósì. À ń ṣe ní àdúrà yìí pé irú ìṣẹ̀lẹ̀ àgbọ́sọgbánù báyìí kò ní ṣẹlẹ̀ sẹ́ẹ̀dẹ̀ gbogbo ojú tó ń wo ìkànnì amóhùnmáwòrán Ọ̀rẹ́ TV. À ń kí yín o, gbogbo ẹni tí ìṣẹ̀lẹ̀ yìí kàn wípé ẹ kú ara fẹ́ra kù. À ń kí ẹgbẹ́ òṣèlú Accord Party ní ìjọba ìbílẹ̀ Ṣakí West. À ń kí ẹgbẹ́ òṣèlú Accord Party ní ìjọba ìbílẹ̀ Ṣakí East. Bẹ́ẹ̀ ni à ń kí ẹgbẹ́ òṣèlú Accord Party ní ìjọba ìbílẹ̀ Àtisbo wípé Ọlọ́run ṣẹ̀mọ́ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni à ń ṣe inú àdúrà yìí pé àní fi ọjọ́ ọlọ́jọ́ lọ o. Àwọn èèyàn sì ń bọ̀ wá láti wá ṣe ìdárò Honourable Jacob Fúnmi Ògúnmọ́lá. Ẹ ó rí ìlú Àgọ́ Ààrẹ la wà báyìí láti ṣe ìdárò èèyàn pàtàkì, onínúure, aláàánú mẹ̀kúnnù tí kì í béèrè lọ́wọ́ àlejò kó tó kọwọ́ ẹ̀ bépo. Ọmọ ìlú kó àgàn náà jí sùn re o, sùn re o, sùn re o. Tá a bá sọ yí pé, tá a bá mọ̀ yí pé erin ó lọ lógún ọdún ni, a bá dìrọ̀ mọ́ ìró erin. Tá a bá mọ̀ yí pé àjànàkú ó lọ lọ́gbọ̀n oṣù, a bá dìrọ̀ mọ́ ìró àjànàkú. Ṣùgbọ́n a mọ̀ yí pé igi tó tọ́ kì í pẹ́ nínú igbó. Honourable Jacob Fúnmi Ògúnmọ́lá, ibi ọba wà ilẹ̀ rẹ̀ ni o. Ọ̀run dẹ̀dẹ̀ kó dẹlẹ̀ fẹ́ẹ̀yàn rẹ̀. Gbogbo ṣèkàṣèkà ẹ máa rántí àtúbọ̀tán. Kí gbogbo oníṣẹ́ láabi kí wọ́n máa rántí àtisùn ní ọjọ́ tí iná ò dilẹ̀ lẹ́yìn àsùnsùnjẹ, lọ́jọ́ tí tojútẹnu tí ó gbà kọ́ òwú, lọ́jọ́ tí tọwọ́ tẹsẹ̀ tí ó di wọ̀jọ́ lọ. Tó ìlú Àgọ́ Ààrẹ la wà báyìí o, ṣé ń rí báyìí? Àárín ìlú ni a fẹ́ fi hàn yín kẹ́ wò ó bí àwọn èèyàn bí wọ́n ṣe sorí kọ́ káàkiri ní àárín ìlú Àgọ́ Ààrẹ. Ẹ ó rí wípé bí ayé ṣe ń lọ báyìí kò yé wa mọ́ o. Ṣé dandan ni ipò òṣèlú? Tó bá sì jẹ́ dandan, ṣó yẹ kí a máa gba ẹ̀mí ara wa? Àwọn àgbà sọ wípé ewé kan ò ní jábọ́ lórí igi kọ́lọ́run má mọ̀ sí. Ẹnìkan ò sọ wípé ẹnìkan ló lọ́wọ́ ńbẹ̀, ṣùgbọ́n bí àwọn èèyàn ṣe ń wí tó ohun gbogbo ó yé Ọlọ́run ọba lèwí lè ṣe. Eléyìí ni a fi ń ṣe ìdárò lẹ́yìn èèyàn wa, aláàánú mẹ̀kúnnù, Honourable Doctor, late Honourable Dr. Jacob Fúnmi Ògúnmọ́lá. Kọ́lọ́run bá wa pa gbogbo àṣìṣe wọn rẹ́, kọ́lọ́run bu mú yẹ̀pẹ̀ aburú kúrò ní ojú wọn. Ẹ rí i pé àwọn aráàlú ń dúró lọ́tùn lósì láti ṣe ìdárò ẹni rere tó lọ. Àárín ìlú la wà yìí o. Àwọn pósítà míì Tí è ṣe titi Honourable Dr. Jacob Fúnmi Ògúnmọ́lá, ó ti di yíya ní ìlú Àgọ́ Ààrẹ báyìí. Ṣẹ́ ń wò ó? Ẹ rí gbogbo pósítà tí ì bá ti ṣe titi Honourable Dr. Jacob Fúnmi Ògúnmọ́lá, àwọn aráàlú ti yá. Ẹ rí titi Honourable Dr. Jacob Fúnmi Ògúnmọ́lá nìkan ló dúró láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé aláàánú mẹ̀kúnnù ni, pé ikú rẹ̀ ó sì dùn àwọn dọ́kàn, ó dùn àwọn jọjọ. Ẹ rí ìlú Àgọ́ Ààrẹ là fi hàn yín yìí ní ojú ìwòran. Gbogbo ìlú pa lọ́lọ́, kódà nílé epo gan, àwọn tí wọn ò répo wọn ò répo torí ikú Honourable Dr. Jacob Fúnmi Ògúnmọ́lá. Ògúnmọ́lá ọmọ Ìlúkùjí, ọmọ àgàn náà jí, kò lóun ò jẹun mọ́ o, ikú ló yọwọ́ ẹ̀ láwo táǹgàràn. Kí Elédùmarè kó bá wa ṣààbò lórí gbogbo àwọn ọmọ tí olóògbé fi kalẹ̀. Kí Elédùmarè kó bá wa ṣààbò lórí àwọn ìyàwó tí olóògbé fi kalẹ̀. Ìlú Àgọ́ Ààrẹ la wà báyìí, láàrin ìlú la wà báyìí, láti jẹ́ kí ẹ rí gbogbo ìlú bó ṣe pa lọ́lọ́lọ́lọ́lọ́lọ́. Ẹ rí wọ́n tún ń dáná sí títì láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ bó ṣe dùn wọ́n tó. Ìlú Àgọ́ Ààrẹ lẹ́ ń wò yìí o. Gbogbo ọmọ ìlú Àgọ́ Ààrẹ tó wà lẹ́yìn odi, Amẹ́ríkà ní, Asia ní, gbogbo ìlú tàbí orílẹ̀-èdè tí ọmọ ìlú Àgọ́ Ààrẹ bá wà, ẹ bá wa ṣèdárò lẹ́yìn ẹni wa tó lọ o. Kí Ọlọ́run kó bá wa pa àwọn tó kù láyé, kí Ọlọ́run bá wa pa wọ́n mọ́. Ìlú Àgọ́ Ààrẹ la wà yìí o. Honourable Dr. Jacob Fúnmi Ògúnmọ́lá ti fi ìgbà kan jẹ́ Alága ìjọba ìbílẹ̀ Àtisbo Local Government nígbà kan àná rí, ṣùgbọ́n báyìí wọ́n ti papòdà, ti papòdà. Ilé kábíyèsí ni à ń lọ báyìí. Ó kù díẹ̀ ká débẹ̀, ó kù díẹ̀ ká débẹ̀, ṣùgbọ́n gbogbo ìlú pa lọ́lọ́. Ẹ rí i pé gbogbo igbó ó pa kéṣe, bẹ́ẹ̀ ni gbogbo igi ó doríkodò. Àwọn igi ìlú Àgọ́ Ààrẹ gan ń ṣèdárò lẹ́yìn Honourable Dr. Jacob Ògúnmọ́lá tó rèwàlẹ̀ àṣà.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.